Àwọn àgbà, àní nípele nípele lẹgbẹ́ àwọn ìyá mẹlẹ́yẹ ìyá mọ̀pó. Ìbà yín o, ìbẹ̀yìn ìyá mẹlẹ́yẹ ìyá mọ̀pó. Ẹ̀yin afínjú ẹlẹ́yẹ tí ń ké ṣío ṣío ṣío. Òṣùbà yín rèé o. O ò sínú ẹgbẹ́ àwọn àgbà. Ó wá ń ṣẹ̀bẹ̀ àwọn àgbà fúnyàn. Ó ṣe máa gbà. Ṣèbí wọ́n ní ẹni bá mojú Ògún ní pobì nírè ni. O ò sínú ẹgbẹ́ àwọn àgbà. Ó wá yàbàrà. Ó ní òun ṣiṣẹ́ babaláwo. Ọjọ́ wọn bá ṣe máa sọ ẹ́ ń pàṣán. Ó díjọ́ kan lénìí. Àní ìpele ibi tó bá dé pẹ̀lú àwọn ìyá mẹlẹ́yẹ òṣòròǹgà ló máa sọ irú ẹbọ àbí ètùtù tó máa ṣe. Àwọn kan sì wà nípele ọmọ ìkókó tí wọ́n ń lo èkuru fi máa bẹ àwọn àgbà. Wọ́n ti mọ̀ pé irú àwọn yẹn ọmọ ọwọ́ ni wọ́n. Wọn ò tí ì máa rìn. Tó bá bá àwọn ìyá mi rìn, tó bá mú ẹja gbangba, tó débi táwọn ìyá mi ẹlẹ́yẹ òṣòròǹgà tí wọ́n ti pọ̀ sálálú bí ìràwọ̀ ojú ọ̀run, tó wọ̀ tún tó wò sí, tí wọ́n pọ̀ rẹ́kẹ́rẹ́kẹ́ bí iyẹ̀pẹ̀ tí òkun tí ò ṣe kà. Wàá sọ fún mi, tó bá máa ṣe ẹ̀bẹ̀ àwọn àgbà sáwọn ìyá mi, tó bá ti dérú ìpele yẹn, ìjẹ́wọ́ máa lé kuru bí? Wàá kọ́kọ́ wò pé ṣé gbogbo wa bá ṣe pọ̀ yìí, ṣé kuru la fẹ́ pín jẹ? Àní nípele nípele lẹgbẹ́ àwọn àgbà, ìpele ìpele lẹgbẹ́ àwọn ìyá mẹlẹ́yẹ ìyá mọ̀pó. Ẹ̀yin àgbà, ẹ̀yin ìyá, èmi mọ rírì yín o. Mo mọ rírì yín. Ẹ kú oore ní ṣíṣe. Ẹ kú ìgbálẹ̀ mi. Ẹ ṣé o. Orúkọ mi ò yí padà. Ajé ńlá, àjẹ́ ńlá, ọmọ Ọbàtálá. Nípele tí mo dé yìí, ẹ bá máa ṣe ẹ̀bẹ̀ àwọn àgbà fún ìyá. Àgbo ni o, tàbí ewúrẹ́ bọ̀lọ̀jọ̀. Ìyẹn ló lè ka wa. Àgbo ni, tàbí ewúrẹ́ bọ̀lọ̀jọ̀. Àwa lè fi nǹkan míì kún lẹ́gbẹ̀ẹ́ o. Mo ò tí ì dé, mò ń bọ̀.